Tèrè àti wà láti ṣe, bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí, kò jẹ́ ká wá pèdè fáwọn tó mòye. Bó jẹ́ tèrè àti wà láti ṣe, bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí, kò jẹ́ ká wá pèdè fáwọn tó mòye.
Tó bá jẹ́ tèrè, àwa wà láti ṣe. Ẹ̀gbọ́n, tó bá jẹ́ tijó, sẹ́yìn náà wà láti jó. Torí àwọn onílù ti wà níkàlẹ̀ tó fẹ́ kàlù sí wa ń dì í. Ẹ a ní àlọ́ bẹ́ẹ̀ náà ni ẹ kọ́ àbọ̀ sórí ètò Ṣọwọ́ Yá lẹ́tò. Ẹ tá a bá ti rí rẹ̀ tó bá tọ́jọ́ 3, ẹkú àti náà la máa ń wí. Ẹkú ọjọ́ 3 o, ṣáláàfíà lẹ́wà. Àtúntìdé, àti balẹ̀, àti balẹ̀ sórí ètò wa, ètò yìí, Ṣọwọ́ ń Yá o. Ṣọwọ́ ń Yá mọ̀lélẹ́ yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà. Ẹ kú pọ̀pọ̀ ṣìṣì ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan, kì í ṣe Amẹ́ríkà nìkan, kì í ṣe Jámánì nìkan, kì í ṣe Ìtàló nìkan, káàkiri àgbálá ayé ni. Ayó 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 ọkọjá abìkíáfù. Mo kí yín o, ẹ kú àbọ̀. Àtúntì dé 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 dé, àwa dé gàgà.
Àgàgà gúgú ẹlẹ́rù máa lè gbé o. Ọmọ ẹ̀ríwó Àkọládé olóhùn àrò ọmọ ẹ̀ríwó. Èmi lọ̀gá àwọn kó wá gbẹ́dẹ̀gbẹ́yọ̀ ọ̀rẹ́. Bàṣà bá chike, bàṣà bá chike, kẹyẹkẹyẹ máa fò. Èmi lọ̀gá àwọn kó wá gbẹ́dẹ̀gbẹ́yọ̀ ńlẹ̀. Bàṣà bá chike, bàṣà bá chike, kẹyẹkẹyẹ máa fò.
Wọ́n ní bàṣà bá ti ké, kẹ́yẹkẹ́yẹ ó mọ́ fò mọ́. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kówé, tí kòwé bá ti pọ̀ ṣẹ̀ṣẹ̀, kẹ́yẹ yòókù forí mú gbó. Ẹ̀yin ẹ wò ó bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbálá ayé lórí ètò kòrónà. Ẹ mọ̀ wò ó pé ètò wo ló tún jẹ́ ètò kòrónà, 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 kòrónà fáírọ̀sì. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí movie táwọn ọmọ Nàìjà gbé jáde lórí kòrónà fáírọ̀sì. Àwọn olórin gọ́dẹ̀ tí ń kọrin, wọ́n ní kọ́ kòrónà fáírọ̀sì. Ẹ̀ ó ti ń lọ bẹ́ẹ̀, ó ti ń lọ bẹ́ẹ̀, ó ti ń jáde lọ bẹ́ẹ̀. Ẹ wò ó, kọ́lọ́run ọba ó máa gbà wá ní o, kọ́lọ́run ọba ó ràn wá lọ́wọ́. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà táwa wà yìí, lánàá lánàá yìí, wọ́n ti ti gbogbo iléèwé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pa o, pé kí nobody ment, kẹ́nìkan kan má jáde ló ń jẹ́ bẹ́ẹ̀, kí everybody kó dúró lé, fìdímọ́lé, fìdímọ́lé, jókòó lé ẹ. Èébà.
Dídẹrẹ́ lọ́gá èdè o. Àgbẹ̀rẹ̀ làwọn.
Wọ́n ní kí kálukú ó jókòó lé ẹ̀. Ìjọba wa ṣe dáadáa o. Wọ́n ní káwọn ọmọléèwé kan wá lọ mọ́ gbóúnjẹ, oúnjẹ méjì lójúmọ́ for everybody.
Wọ́n dárúkọ àwọn iléèwé táwọn èèyàn ti lọ mọ́ gbóúnjẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi tẹ́ ẹ̀ tí ì rí ládùúgbò yín, ẹ lọ wẹ́bsáìtì wọn o, free food. Ẹ lọ wẹ́bsáìtì yẹn, free food náà pé ẹ pàdé bẹ́ẹ̀.
Bọ́kà bá ti bímọ sílẹ̀ oró ló bí.
Ẹ wo, wọ́n ní ẹ jókòó lé o, ẹ fìdí mọ́lé. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Gbẹ̀ngà Ògèdèǹgbé, mo rẹ́yìn náà o, ṣàlàáfíà lẹ́wà. Wọ́n ní ẹ kú ọwọ́ ń bẹ̀ yẹn o, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, gbogbo yín mo rí o, gbogbo yín mo kí. Tóyìn A Anthony, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá eléyìí tá à ń fà lónìí lórí coronavirus tó ń lọ náà ni. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀. Coronavirus yìí kì í ṣe nǹkan tó tuntun sí everybody. Káàkiri àgbálá ayé ló ti ń ṣẹlẹ̀. So tá a bá ń sọ, tá a bá ń sọ, kò ní mọ̀ ya àwọn kan lẹ́nu pé èwo náà tún ń sọ. Bàbá wa Steve Èjìdìran, mo rẹ́yìn náà o, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ṣé àbí àlẹ́ wà? Wọ́n ní Mr D, ẹ kú iṣẹ́ o, yẹ́sìkẹ́, mo rí yín, mo rí yín, ẹ̀ ń gbádùn ẹ̀, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní, "Are we going to get paid too?" Ẹ̀yin lèmi ọ̀wá mọ̀ o. Ó dàbí ẹ̀ ń pé ẹ nídìí àti bí Google léèrè. Ó yẹ kí Google ó lè sọ fún yín. Ohun tẹ́mi mọ̀ ni pé oúnjẹ wà fún àwọn ọmọléèwé. Tẹ́yìn náà bá jọ ọmọléèwé, ẹ lọ gbóúnjẹ o lọ́fẹ̀ẹ́. Ẹ jẹ oúnjẹ àárọ̀, ẹ gba tọ̀sán, ẹ tún gba snack ìdánwò. Ìjọba ìpínlẹ̀ Maryland ló ṣètò yẹn. Ó dẹ̀ ń lọ lọ́wọ́ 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 pé ń sọ̀rọ̀ yìí. Mo ní ká ẹ lọ wo àwọn website tí àwọn tí máa ń ju àwọn oúnjẹ yìí jáde. Àyà àyà bàbà lé bàbà ẹ̀sà.
Mo wá kógójì kún tèmi.
Bọ́lá lówó ọlá àwo tèmi láti OAU, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn tiwa láti Nàìjíríà nù. Ìfẹ́ mi pọ̀ mẹ́sì, àwọn tiwa láti Canada, mo rí yín o. Wọ́n ní ṣọwọ́ ń yá, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá gan, everything is yaing, gbogbo ẹ̀ ló ń yá pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ kú coronavirus o, ibikíbi tẹ́ ẹ bá wà. Wọ́n ló tọ́jọ́ 3, ọjọ́ kan pẹ̀lú. Ẹ jọ̀ọ́, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ká béèrè lọ́wọ́ Mr President. Ẹ̀yin, mo mọ̀ pé ẹ̀yin gan lè kọ lẹ́tà sí president kẹ́ ẹ béèrè pé, ààrẹ o, ṣé tá a bá fìdí mọ́lé tá a jáde, ẹ máa fún wa lówó? Ẹ lè béèrè yún kẹ́ ẹ wá fi ránṣẹ́ sí wa lórí ètò. Bàbá wa Gbẹ́ngà Ògèdèǹgbé, mórí yín lẹ́ẹ̀kan sí o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Mo lọ́pọ̀lọpọ̀ wa tó yẹ pé a lè ṣe ká má fọwọ́ kan mú wa, ọ̀pọ̀lọpọ̀ wa tá a lè ṣe ká má fọwọ́ kojú wa, ọ̀pọ̀lọpọ̀ tá a lè ṣe ká má fọwọ́ kẹnu wa. Kì í ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n ẹ máa wọ glove. Tẹ́ ẹ bá dẹ̀ wọ glove, ẹ máa lo hand sanitizer. Tẹ́ ẹ bá wá ní hand sanitizer, ẹ máa lo ọṣẹ, ẹ máa fọwọ́ yín lóòrèkóòrè. Corona ó kòró gan fúnra ara rẹ̀. Corona kòró, corona is very kòró, ó pa corocious. Bóyá jẹ́nu.
Aya aláya kò ṣe fi ṣaya ẹni, ọmọ ọlọ́mọ kò ṣe fi ṣọmọ ẹni.
Mo ní lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní báyẹn kíyàn o, pàdé èèyàn ni má bọ̀ ọ́ lọ́wọ́ o, torọ́ ọmọ ibi títí ń gbọ́wọ́ rẹ bọ̀. Ẹni bàbá ló ń ta ló sọ bẹ́ẹ̀. Bọ́lá Enówó Ọlá, wọn ní Dayọ̀, báwo ni o, a kú iṣẹ́ ìlú. This Ọ̀túnba Náwó Ọlá, I can see you, my friend. Ọ̀túnba kan báyìí, hey, I can see you, I can see you, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfíà ni. Wọ́n ní please tell people to go and register on my site www.bottomprice.n to buy, sell, advertise, look for job and so on, all for free. It's a free online classified ad e-commerce site. Òun lẹ́gbọ́n yẹn o, láti ẹnu Ọ̀túnba Gbọ́láhàn Èénówó Ọlá. Wọ́n ní kẹ́ ẹ lọ log on sí website wọn, kẹ́ ẹ lọ apply fúnṣẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ láì sanwó kankan. Aha, torí ẹ̀ làwa náà ṣe ń gbé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ láì gbowó kankan lọ́wọ́ wọn. Aha. Mo ní ìkíni tó fi ń kíyàn nísìnyí.
Báyẹn kíyàn nísìnyí lọ́wọ́ tí kòrónà bẹ́ńtà yìí, mo fẹ́ jù ú síta. Mo jù ú síta ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tá a pàdé lórí ètò. Wọ́n tún jù ú ta lónìí náà, ẹ̀ tún rí, wọ́n tún jù ú ta kẹ́ẹ̀rí. So bẹ́ẹ̀ ṣe máa máa kíyàn nìyẹn. Wọ́n ní péjọpọ̀ tó bá ti ju èèyàn 50 lọ, wọ́n ní ẹ má lọ bẹ̀ o. Tó bá ti ju èèyàn 50 lọ, wọ́n ní ẹ má lọ bẹ̀. Wọ́n ní ẹ fìdímọ́lé. Ìwọ tíṣẹ́ rẹ ò bá wà very very important, fìdímọ́lé, fìdímọ́lé, sit at home. Ẹ jẹ́ sáré ju kínní torí pé àní àsìkò tó pọ̀ lórí ètò lónìí, àní àsìkò tó pọ̀. Bọ́yẹ̀ kíyàn rèé o lọ́wọ́lọ́wọ́ yìí. Ilé ìjọsìn kan náà ti ṣe léyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbà. Ẹ rí i pé apá náà fi ń kíyàn báyìí, mọ́ bọ̀yàn lọ́wọ́ o, ẹ ń bá fẹ́ bọ̀ lọ́wọ́, sá fún. Téèyàn bá nawọ́ sí ọgbọ́n fẹ́ bọ̀ lọ́wọ́, kálẹ̀ jápa. Tọrọ ọmọ ibi tó ti ń bọ̀, ọmọ nǹkan tó kíwọ́ bọ̀. Ẹ̀yin onílàkúlà, ẹ̀yin oníjẹkújẹ, ẹ ṣọ́ra yín. Ẹlòmíín tí ẹ wà tó yẹ pé tó bá sọ̀rọ̀ báyìí, ìtọ́ tó máa máa dà lẹ́nu ọ̀pọ̀, so ẹ máa fọwọ́ yín, ẹ máa fọwọ́ yín. Corona, corona, corona virus ó rí lì ń bẹ káàkiri àgbáláyé èèbà. Eléyìí ọmọ bus stop o, àìsàn kò mọ bus stop lélẹ́yìí, kò mọ olówó, kò mọ mẹ̀kúnnù, kò mọ tálíkà. Anybody tó bá ti fi símú ọgbàánu, torí bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe ń lo mask o. Ìwọ tó ń wa mọ́tò, tó ń gbé Uber, tó ń ṣe Uber, òun náà rèé o. Bó ṣe máa bá inspect àwọn èèyàn tó bá yẹ pé wọ́n fẹ́ wọ mọ́tò ẹ, wọ́n fẹ́ wọ mọ́tò ẹ, orí ẹ̀ náà rèé. Báyìí máa máa jù ú sí i lórí ètò fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan rèé kó tó di pé kínní náà kásẹ̀ ńlẹ̀, àbí afẹ́kọ́ kásẹ̀ ńlẹ̀, kọ́ kásẹ̀ ńlẹ̀, òun làwa fi máa enjoyment ara wa, àbí òun rèé o. Ẹ tún wo eléyìí, ẹ wò yìí náà. Arákùnrin dúró de mọ́tò ní o, Uber fẹ́ wá gbé e. Ìgbà tí Uber driver dé ńkọ́, ẹ wo tán tó fẹ́ pa, ó tilẹ̀kùn pa, kọ̀jẹ́ ó lè wọlé. Dẹ́rẹ́bà sọ̀kalẹ̀, ó wá bá pé, "You cannot cover me, nobody can Bayọ̀ mi jẹ́, o ò lè Bayọ̀ mi jẹ́." Ó kọ́kọ́ wo temperature ẹ̀ lọ́ọ̀kan, ó wo temperature orí ẹ̀, ṣé lè yọ ọ̀pọ̀ jù yo. Lẹ́yìn ìyún tó wo temperature tán, ó ní kó wọlé. Oríṣiríṣi ẹ̀ ló wà. Ìkan lẹ́rí wo awareness tá a need àti create fúnra wa náà lélẹ́yìí. Ó lè funny o, ó lè funny, but awareness tá a need àti create fúnra wa òun náà lélẹ́yìí, torí wípé bí nǹkan ṣe ń lọ báyìí, Ọlọ́run ọba nìkan ló lè gbani. Bó ṣe ń lọ báyìí, Ọlọ́run nìkan ló lè gbàyàn, torí pé ọ̀pọ̀lọpọ̀ rẹ, ọ̀pọ̀ owó àwọn èèyàn ò ká. Ọmọtọ́lá Ọmọlọ́lá olówó ṣàgbà ó mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé àfíà lẹ́wà? I can see you, I can see you, I can see sọ. Mo rí yín. Eléyìí ẹgbẹ́ wà yìí, ẹnìkan ló ṣe research yìí o, tó ní every 100 years ni virus kọ̀ọ̀kan máa ń jáde. Time kan ní cholera jáde. Bímbọ́ Fagbádégún, mo rí yín, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ̀ enjoyment ẹ̀, I can see you, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹni ní nǹkan ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ọdún, 100 years, century kọ̀ọ̀kan làwọn àìsàn kan máa ń bọ́ síta, pé eléyìí tó tún wá bọ́ síta yìí o, tó ń pè ní coronavirus, pé kọ́lọ̀ wọn gbàyàn ni, torí pé ní Mọ́kà gbogbo àwọn tó lọ mọ́ ń yí òpó kiri wọn lọ́bẹ̀ o, torí pé wọn fẹ́ fara kàn yàn. Ní Vatican tí Pope ti máa ń bá wọn pàdé, Pope gan lọ church níjọ́ Sunday, inú ilé ló ti ṣe sìn tó ṣe sórí tẹlifíṣàn táwọn èèyàn lọ ń wò ó, ibi tó ń lọ nù o. Sami Glory, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò.
Ṣọwọ́nyá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Lórí ètò lórí ọ̀rọ̀ coronavirus náà ni ẹ̀tún jẹ́ amẹ́lẹ̀ wá. Mo ní àní pẹ́ much lórí ètò yìí. Tó bá ti ń di in the next 10 minutes báyìí, a máa round it up torí pé a ní nǹkan kan tá a fẹ́ ṣe. Wọ́n ní Bímbọ́ Fágbáyégún ìyá àbèjì, Bímbọ́ Fágbáyégún ìyá àbèjì, borí yín o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́. Ẹ bá a tún wo eléyìí, ẹ bá wo eléyìí, ẹ bá wò yìí, òun rèé.
Allahu Akbar, Allahu Akbar.
Mẹ́kà lẹ́rí yìí o, nígbà táwọn èèyàn máa ń wà ńbẹ̀, ẹ wò bẹ́ẹ̀ lóye pọ̀ tó, ṣùgbọ́n lọ́wọ́ yìí ó dá páro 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 páro, nobody met. Vatican lọ́dọ̀ Pope rèé, ẹni báwọn èèyàn yìí máa ń pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n níjọ́ Sunday tó kọjá, páro páro ló dá.
Sunday morning, for the first time ever, Pope Francis delivered his Sunday prayer via video link.
Ẹ jẹ́ àgbọ̀.
He admitted to feeling caged.
The world as we know it is about to change forever.
By the time people woke up here, normal life had been suspended.
The world system is already collapsing and nations are in peril. We are facing a serious disaster. This is not the time for our usual jokes and comedy skits. Laughter won't save us from this. The coronavirus has made landfall and the world will never be the same again. Don't be deceived by stupid propaganda. Don't let anyone tell you it's just a flu that affects only the elderly and the weakened. The world is facing an existential threat and most people don't know it.
After nearly 6,000 cases of COVID-19 and more than 300 deaths, in the early hours, the Italian Prime Minister announced drastic limits on people's lives.
There's a pattern to the plagues that the world has experienced, and the pattern still holds true. In 1720, the Great Plague of Marseille killed 100,000 people in Marseille. In 1820, the world experienced the first cholera pandemic, which also killed over 100,000 people. In 1920, it was the Spanish flu. It was an influenza pandemic that infected over 500 million people and killed over 100 million people. It is now 2020, and it is the coronavirus. The mistake we are all making is thinking that the world of 1920 is the same world of today. The world has truly become a global village, and we are more connected now than we've ever been.
It's a historic day for markets. It's an environment we've not seen since 2008 and perhaps even long before then. For many asset classes, these are moves that are unprecedented.
The coronavirus is already in over 60 countries in a 3-month period, but beyond the infection spread and the fatality count, the world system we know now might just disappear before the year runs out. The coronavirus is about to impact the global economy like nothing ever imagined.
And anytime there's uncertainty in the market, that's typically when the market really reacts. And we are at unprecedented uncertain times.
Countries and companies will go bankrupt. Manufacturing lines will shut down, supply lines will disappear, and long queues for essential commodities will appear everywhere. Nigeria is already affected. Ships laden with Nigerian oil are stranded with no buyers in sight, and it will get worse. The Senate just approved a nonsensical loan package that doesn't address our current realities in any way. In the next 4 months, when it is clear that most nations are in peril, it will be difficult to get any loans, especially for foolish projects. We're a mono economy, dependent mostly on oil, even though this administration touts all sorts of numbers suggesting that we have diversified. This is the litmus test for the Buhari administration. This will have been the opportunity for our farms to feed Africa, if not the world. But unfortunately, armed herdsmen have scared people away from farming. Saudi Arabia yesterday started an oil war that will redefine world economics. The weak will be consumed, the rich will become poor, and the poor will eat the rich. At a time like this, our country needs the best hands to pilot our affairs and not the clannish approach to governance that we currently have. Our fault lines are about to be exposed. The world will see our nakedness. A new world order beckons to the called, faithful and brave. This is not a message of doom, but a message that says, prepare, because the earth can no longer stomach the wickedness of man and evil that freely roams the earth. The million dollar question is obviously, what can we do to avert this? Stay tuned.
Ẹ wò ó, ẹ jẹ́ stay tuned. Ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé báyìí, mo sọ pé kò yọ olówó lẹ̀, kò yọ mẹ̀kúnnù lẹ̀, kò yọ ọkùnrin lẹ̀, kò yọ obìnrin lẹ̀, kò yọ ọmọdé lẹ̀, kò yọ àgbà lẹ̀, gbogbo èèyàn lọ́kàn, everybody ment ló kàn. Kí la lè ṣe? Mọ̀ ṣọ́ra ara rẹ torí àìsàn coronavirus yìí, ẹni tó bá ti mú, tó bá ti jáde látẹnu ẹ̀, bóyá ó sín ni àbó wúkọ́ àbó putọ́lẹ̀, ọ̀nà tó lè gbà mú yànnú kí nǹkan tó ń fò kiri, tó bá ṣe báyìí ó gbúdọ̀ balẹ̀ ni. Ó lè balẹ̀ sára aṣọ, Wọ́n ló ní wákàtí tó máa gbé lára aṣọ. Tó bá balẹ̀ sára aṣọ, ó lè balẹ̀ sára arin, ó léye wákàtí tó máa lò tó bá àbọ́jọ́ tó máa lò lára arin. Ó lè bára sára àga tàbí kó balẹ̀ sára èèyàn. Ibi tó bá balẹ̀ sí òun, tó bá ti fọwọ́ ko, tó bá fi kan ẹnu àbó fi kojú, ìyún ló ń fa wàhálà o. Ọdún Ayọ̀ Akínọlá Babalọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà. Dr. Olúwafẹ́yìn Olúwafẹ́ tó fẹ̀yìntì, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, ẹ jẹ́ ń ju ẹyọ kan yìí sí kó tó di pé bóyá tètè tún round ẹ̀ up. Ẹ rí i pé pápápá la ṣe lónìí, ó kéré, ó kéré jọjọ, ṣùgbọ́n bóyá kéré òun náà, mo mọ̀ pé ó mú mínì wá, ó mú nǹkan tá a fẹ́ kó ṣe wá. Eléyìí náà, ẹ wò ó, ọ̀nà tí coronavirus tó ń gbà agbára tọ́pọ̀lọpọ̀ wa tá a mọ̀, tá a máa wò pé kò lè ṣe mí, a máa wò pé a strong gan, a máa wò pé we are holier than kìnìún kan, a máa wò pé kìnìún kan. Ẹ wo, ìṣẹ́ra lóògùn àgbà, ìfúnra lóògùn àgbà. Ẹ tó bá ti ṣọ́ra rẹ, ẹ lèmi àní, "Oh, I cannot get it in Jesus' name." Okay, all right, àbí "I cannot get it in Jesus' name." Ó jẹ́ gbìyànjú kó o gbìyànjú kó o gbìyànjú kó o má jẹ́ kó kékeré wọn kó sí ọ lára, because tó bá fi lè kó sí ọ lára, my dear brother, my dear sister, nǹkan tá à ń sọ ìkọ́ là ń sọ. Ń bo lélẹ́yìí sápamọ́ sí o. Ìyẹn náà la fẹ́ gbé jáde nísìnyí pé kẹ́ ẹ tiẹ̀ ká jù sórí ìwòran yín kẹ́ ẹ rí òun dàbá ń dọ̀jì ni o. Ń bọ̀, ń bọ̀, ẹ jẹ́ á máa enjoy ẹ̀ lọ. Ń bọ̀, ẹ ní sùúrù. Come on, ó sì à ń sápamọ́ látàárọ̀. Ẹ má bínú òje, ẹ bá gbé eléyìí, ẹ tún yẹ̀ wò. Lẹ́yìn eléyìí, ká máa round ẹ̀ up torí pé àròjọ múso lókun, ẹyin àròjọ múso lókun òun rè, ẹ jẹ́ á lò báyìí.
Please take this opportunity to adjust the volume on your television set. Millions of disease-causing germs are launched into the atmosphere every time someone coughs or sneezes. It is customary to cough and sneeze into one's hands, supposedly to prevent the spread of germs. But germs get onto the cougher's hands and are spread to telephones and doorknobs, and from there they are spread to other people's hands and mouths, and who knows where else. The best place to cough is into fabric, such as one's sleeve, where germs are trapped while they desiccate and die. But people in polite society do not cough into their sleeves. Such behavior is frowned upon. The purpose of this video is to make coughing into one's sleeve fashionable and even patriotic. It's the right thing, the polite thing to do. You will now see four excellent, slightly different coughing techniques executed first into the right sleeve and then into the left. The technique will vary depending on your dimensions, the flexibility of your joints, whether you are wearing long or short sleeves, and your ability to cough at an angle. Notice the slight change of position during a sneeze, with the nose a little lower. You will now see a series of coughs and sneezes performed by random subjects. Their coughs will be judged by our panel of three infectious disease experts, Dr. Graham Staine, Dr. Blood Hagar, and Dr. Polymorph. First, the coughs.
That would be a 4.
That's a 3.
The left hand was needlessly contaminated.
Way too close to the 10. Perfect.
9.
Hand on opposite shoulder creates a mask at the elbow.
Great. And no qualms about messing up his beautiful suit. 5.
4.
The elbow's a bad target for people with long arms.
Way too leaky at the elbow.
8. Easy.
8. I like it.
Practical. Pathetic.
Awful, not fit for the healthcare field.
0.
What planet did he come from?
Now, the sneezers.
2.
1.
He contaminated his hands.
Yuck. Why bother with the Kleenex?
Why do they always smile when they're finished?
That's a 1.
Her right hand's more dangerous than her left.
She should go and wash her hands now.
5. His hand got hit.
Impractical.
9. Wow.
9.
Great entrapment.
Great. But they messed up their hair.
Get that guy out of here.
Disgusting. Yuck.
A perfect 10. What more can I say?
Awesome. She's the one to imitate.
We must train ourselves to cough into the nearest appropriate fabric, which is usually a sleeve. Most healthcare garments lend themselves well to this technique. Unfortunately, many street clothes do not. To avoid messes, we should formulate coughing strategies for the clothes and accessories we are wearing each day.
Oh, I could have saved my shirt if I did that first time.
Paper tissues are good cough receptacles when they are placed over the mouth properly, but using them usually results in hand contamination. They should not be reused. Handkerchiefs suffer from the same hand contamination and reuse problems, and they have the additional disadvantage of poor accessibility.
Achoo! Ew! Ew!
From an infection control standpoint, the perfect answer would be an armband that could be changed after each use. However, society is not yet ready for such a radical change. So, in keeping with the recommendations of the Centers for Disease Control and Prevention, why don't we just do it in our sleeves? It's the right thing. It's the polite thing to do. And remember, if you make a mistake and cough or sneeze into your hands, please wash them immediately.
Bó ló ti jẹ́? Ṣé ẹ gbádùn rẹ̀? Ẹ mo láwọn nǹkan tá a máa mú wá lórí ètò wa ní ìtàn fi ní káfíìdì mọ́lẹ̀ rèé. Ẹ tọ́ ọ bá ti fẹ́ sín àbọ̀ fẹ́ wúkọ́, kọ́ọ̀fù síbi àwọ̀ rẹ̀ báyìí, ṣẹ̀n ṣẹ̀n ṣẹ̀n. Má ṣe mọ́wọ́, má lo toilet roll kó o tún yí mọ́wọ́, má èkó bára rẹ sí. Ẹ wo, ẹ ṣeun, àdúpẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀ ń tọ́ jẹun tí ọ̀sán wọ́ náà, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ wo, ẹ tún jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí nìṣọwọ́ ń yá lọ́la, torí pé a ní àwọn àtúnṣe kan tá à ń ṣe lórí ẹ̀rọ wa ní inú ilé agodo wa ń bì. So à ń láti tètè ṣe kó tó di pé ètò tó tún bọ̀ tún máa wọlé. Ìdí rèé tá a ṣe pépèpépèpé, ẹ bá wa gbà bẹ́ẹ̀ lónìí. Ẹ ǹjẹ́ tí dìgbà tá a tún máa pàdé lọ́la lórí ètò wa, ètò yìí ní ṣọwọ́ ń yá, ẹ jẹ́ fàyín lé Christian Nelson lọ́wọ́. Ó ní ọmọ mi ṣeun rere tiwa dára, ṣe rere, ṣe rere, ṣe rere, ṣe rere, ó dàbọ̀.